Múráyọ̀ àbí kí lorúkọ ẹ jẹ́? Inú mi dùn pé mo bá ẹ bí báyìí. Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fọ́mọ mi? Níbo ló ti ń jábọ̀ tó lókun lọ́rùn? Kí ni ìṣòro ayé ẹ gangan? Níbo ló ti bẹ̀rẹ̀ sí ẹ tó rẹ̀ ní ṣàlàyé fún ẹ? Ó wá dúró síbi, ó wá wú ńgbà tó láṣọ ẹ lórí ikọ̀. Ó yẹ kó wò mí wò kú o. Tó fẹ́ sọ ọmọdé wèrè mọ́ mi lọ́wọ́, tó wá bẹ̀rẹ̀ sí kó ọmọ tèmi láyà jẹ. Mo ti dé báyìí, gbogbo ohun tó bá fẹ́ náà máa dán wò lára. Àmọ́ jẹ́ kí n sọ kíní kan fún ẹ: tí o bá lè ṣe ọmọ mi léṣe pẹ́rẹ́, ẹni tí ò sí lẹ́nu àwọn fámìlì ẹ̀, wọ́n á fi áńkọ̀fẹ̀ sílẹ̀ fún gbogbo ẹsẹ̀ tí mo ní, gbogbo ibi tí mo mọ̀yàn dé lágbàáyé ni màá fi fìyà ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni màá bẹ́ẹ̀ wọ, màá bẹ́ẹ̀ wọ ẹ̀rù ábà ẹ̀, kò lẹ̀ síbi tó máa sá sí.
Ṣe ti kérora tán?
Ńgbà tó ò láṣọ yẹn lórí kọ́, wàá sọ pé yàrá yẹ ẹ̀ ń kérora. Mò ń gbọ́.
Ṣe ti jàporó tán? Torí mo fẹ́ kẹ́ ẹ pọ̀ tinú yín lẹ̀ dáadáa. Ṣe mọ̀ pé ìgbà tẹ́ ẹ̀ ń da gbogbo ẹ̀ lẹ́ẹ̀bí èbí mi sọ nǹkan kan.
Máa sọ tiẹ̀ kí n máa gbọ́. Èmi ò mọ̀ pé ọmọ jàtìjàtì ni ẹni, mo rò pé ọmọ gidi ni ẹni tí máa ń pọ́n ilé pọ̀ ọmọ ni ẹ. Àṣọ ọmọ lásán, ìkejì ajá ni ẹ.
Ṣe ti free ọ̀fun yín?
Nìṣó ńlẹ̀, mò ń gbọ́ ẹ.
Now, Mama No Network, tí etí inú yín bá ti di, á better kẹ́ láti òde sílẹ̀, kẹ́ tẹ́tí bọ̀lẹ̀ jẹ́, kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ẹ̀.
Showing now on Okiki Premium TV.